Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ṣé mo fẹ́ ní mi ò sọ bẹ́ẹ̀ ni? Ẹ̀yin blogger alábòsí, èmi ò rán anybody, mi ò rán anybody, yálàkù yálàjà anybody yín iṣẹ́. I don't gang fight. Bí mo ṣe wà yìí, I don't gang fight. Mi ò rí èèyàn tó má sọ wípé mi ò jà, mi ò jà. Bí n bá ní mi ò jà, mi ò jà. Béèyàn gbé wèrè wà, wèrè máa ṣìyà lájà ẹ̀. Ẹ má wá sọ́dọ̀ mi. Mo ti sọ fún yín pé mo dá dúró jẹ́jẹ́ mi ni mo jókòó. Tẹ̀bá wá, tẹ̀bá ti wá ń sọ, ẹ má ẹ bó ṣe ń bẹ̀rẹ̀ rèé. Nígbà tó bá ti associate rẹ̀ mẹ́nìkan, àwọn míì àtúgbógun dìde. Ẹ wà lórí ọwọ́ yín, ẹ wà lórí ọwọ́ yín. Kò tẹ́ ń ṣẹ̀yìn gbéregbére kú tẹ́ kóra yín jọ, tẹ́ ìpera yín ní blogger. Tẹ́mi bá gbé ojú mi jáde tí mò ń fa ẹni bojú, ẹ lè bojú ká máa fi. Nobody can control me here. This is my own territory. Tí n bá sọ pé ẹ tó bá ṣépè fún ẹ kan ṣépè, mo sọ bẹ́ẹ̀ náà. Ṣé mo fẹ́ ní mi ò? Èmi á sọ̀rọ̀, máa ní mi ò sọ bẹ́ẹ̀. Mo sọ fún yín pé mi ò ń fọmọ, mi bá wọn fọmọ ṣeré. Tí gbogbo wọn bá máa bá mi, tóyàn bá máa bú ọmọ mi, tí wọn bá máa ṣépè fún àwọn ọmọ mi, tí wọn bá máa ṣe anything fún family mi, kò ń ṣe látọ̀dọ̀ Jàgùnmẹ̀. Mo ní kò gba ẹnu ẹ̀, mo ní kò gba ẹnu jìgólò gan, kò gbẹnu àwọn tó súnmọ́ láti sọ pé òun fẹ́ fèsì mi fún. Ó wá fẹ́ fèsì mi yẹn, ó rí mi bú mi ìwà kí ló ti à fẹ́ fèsì mi fún? Ṣé o bá mi mo sọ̀rọ̀ ẹ̀ǹbì kan ni? Ṣé o bá mi mo ṣàbòsí ẹ̀ǹbì kan ni? Kí ló dé? Ẹ̀yin méjì ń jà, mo ní mi ò ní interest. Mo bá ẹ̀yin méjì gan, mo bá straight away, mo dẹ̀ ní mi ò ní interest. So torí mi ò ní stress yẹn, mo ní kẹ́ má jà, mi ò ní stress yẹn, mo ti di blackmailer nìyẹn. Èmi náà mo dẹ̀ sún sẹ́yìn mi jẹ́jẹ́ mi. So kí wàá ní tí n bá sún síbí ẹlẹ́yìn lẹ́ ń bá wí, tán bá sún sọ̀hún, ó ń kọrin, ó ń sọ̀bù, tó bá ṣe báyìí ó ń sọ̀bù. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti mọ nǹkan tó wà ńlẹ̀, ẹni tí ò bá fẹ́ fi, ẹ̀yin tẹ́ máa ń gé fídíò mi yẹn, mo fi Ọlọ́run búra, tẹ́ ẹ̀ bá fẹ́ fi ayé àwọn ọmọ yín tàràkà, ẹ kó ní kálukú wà lórí ọwọ́ ẹ̀. Èmi ò fi àwọn ọmọ mi ṣeré o. Èmi ò fi àwọn mi fi àwọn ọmọ mi ṣeré o. Kò di dandan ká gbé fídíò mi sórí péjì yìí, torí mi ò bẹ̀bẹ̀, mi ò bẹ̀bẹ̀ fún yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí kálukú wà lórí ọwọ́ ẹ̀. Ẹ wà lórí ọwọ́ yín o. Mi ò bẹ̀bẹ̀. Ẹ lè lọ wá, ẹ wá fídíò 1935, ẹ lọ gbẹ́ ní fídíò jáde. Mi ò rán anybody, mi ò rán yàrá ìyá anybody lé. Èmi ò kí ń sọ̀rọ̀ kí ni mi ò sọ bẹ́ẹ̀. Mi ọba ń lé Elizabeth kọ mo ẹwà láì mojú gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn lọ. Kí lè fẹ́ ṣe fún mi? Ṣe kí lẹ fẹ́ ṣe fún mi? Kí lẹ lè ṣe fún mi? Kí lẹ fẹ́ ṣe fún mi? Kí lẹ fẹ́ ṣe fún mi? Irú mi máa sọ̀rọ̀, máa ní mi ò sọ bẹ́ẹ̀. Ẹni bá fẹ́ ṣòfò ọmọ, kó sọ fún mi pé nǹkan tí mo ṣe ò dáa. Ẹni bá fẹ́ ṣòfò ọmọ láàrin yín, kò ní dá fún yàrá ìyá ìwọ tó kọra ẹ̀ tó pẹ́ ẹ ní kinní kan kú di kinní kan yìí. Yàrá ìyá ẹ̀ kò ní dá, yàrá ìyá ẹ̀ ni mo sọ fún, kò ní dá fún. Wọ́n máa fi àwọn ọmọ ẹ̀, wọ́n á fi ṣàpínlẹ̀ fẹ́ lòmíì ni. Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Àwọn ọmọ ẹ̀ máa ṣerú ẹgbẹ́gbẹ́ yìí ni. Tó o bá ti bí, tó o bá bí, àwọn ọmọ ẹ̀ máa ṣerú ẹgbẹ́ wọn ni. Èyí olórí burúkú, olòṣì ẹ̀dá ẹ̀dá, ẹ̀yin òṣì ẹ̀dá yìí. Bó bá máa ní tìjú ńkọ́? Tí yàrá ìyá ẹ bá máa ní tìjú. Ẹ̀yin olórí burúkú ẹ̀dá yìí, ẹgbẹ́ ọkọ mi, ẹ̀kọ́ ẹgbẹ́ rest in peace sórí ọ̀tá ẹ̀, ẹni kí wàá máa bá ń ṣe tẹ́ntẹ́. Gbogbo yẹn máa ṣòfò dànù ni. Ẹ máa ṣerú ẹgbẹ́gbẹ́ yìí ni. Ẹ ní tẹ́gbẹ́, ẹ ní téèyàn, ẹ ní jẹ́yàn. Ẹni kẹ́mi wá jókòó kí n máa wò yín. Èmi ò bá máa wò yín, kí n máa bá yín rẹ́rìn kán ní kí ló dé kán, nítorí pé ẹ̀yìn yálà kù yálà yá yín ló ń sọ school fees àwọn ọmọ mi.
Orí yín bàjẹ́ dànù. Ẹgbẹ́ oríṣiríṣi, ẹgbẹ́ àwọn ọmọ mi, ẹgbẹ́ fọ́tò wọn jáde lẹ́yẹ kọ̀ọ̀kan, ẹ̀ ń kó oríṣiríṣi sí wọn lórí, ẹ ní kí n máa bá yín rẹ́rìn. Orí yín burú ni, ẹ̀ ń ṣí ere ni. Tẹ́ ẹ bá ti mẹjọ́ dá, ẹ wórí burúkú kẹ kó sì síwájú, ẹ pọ̀ sókè rajà. Mi ò bẹ́ anybody yín bí. Ẹ lọ gbẹ́ ní fídíò, any fídíò tẹ́ bá gbé wá, ẹ gbé fídíò bẹ́ẹ̀, ẹ máa gbé fídíò bẹ́ẹ̀ ṣe ń gbé fídíò mi yẹn, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ mi, àwọn èèyàn máa wá sórí platform wọn, wá wò mí, wọ́n á wo nǹkan tẹ́ rí ń bẹ̀. Ẹ̀yin aṣọ níra lára ẹ̀ka ibi tọ́lọ́run gbé ti ju gbogbo yín lọ. Anytime tẹ́ bá ibi tó Ọlọ́run jù yín lọ, Ọlọ́run ò jù yín lọ, Ọlọ́run jù yín lọ, Ọlọ́run jù yín lọ. Ibi tẹ́ bá ti post àti fẹ́ rí dínkù ọ̀tá mi, mélòó èèyàn mélòó ló ń wò yìí? Wọ́n ò ní wò yìí. Even kan tó bá wò gan, àwọn èèyàn ní comment tó rántí mọ̀ yín lálábòsí ìka ẹ̀dá. Ẹ wá bí lọ kó sì lọ, kẹ wá bí lọ jókòó sí. Ẹ̀yin náà lẹ́ ń da social media rú, ẹ̀yin lẹ́ ń da social media rú, tẹ̀ ń ṣe bíi saint, ẹ̀yin nìkà. Ẹ wà, everybody wà lórí ọwọ́ ẹ o. Èmi wà tá mi bí mo ṣe wà ẹ, mo dá dúró mi ni one woman mopo. Ẹ wà lórí ọwọ́ yín, ẹ jọ, ẹ sún sókè, kẹpọ̀ sókè rajà. Tí n bá lé mi yẹ nìkan, tí n bá ní mi ò ń ṣe yẹ mọ̀, so ogun parí. Ṣójé ṣé mi ni mo bí ni? Ṣé mi ni mo bí ni? Tẹ bá ti wá fẹ́ sọ, tẹ bá ti ń control èèyàn, tẹ́ ń control ẹni yẹn, tẹ́ni yóò gbọ́ kan correction yín, tí ò gbọ́ nǹkan tẹ fẹ́ sọ. Ńgbà tí débi severally tẹ ti ní kí n máa bá àwọn ìyá yín kan, kí n bẹ nìkan, orí yín burú, ẹ̀ ń ṣí èrè. Ta ló ń bá yín ṣe? Wọ́n sọ fún mi pé mò ń bẹ̀bẹ̀ báyọ̀ ṣe. Mo ní mi ò bá yín, mi ò bẹ́ anybody ṣe. Mo ní ká fi mí lẹ̀, mo fẹ́ ní peace ayé ara mi. Ìgbà tí mo fẹ́ ní peace ayé ara mi, tí mo ní ká fi mí lẹ̀ jẹ́jẹ́ ara mi, tẹ́ẹ̀dẹ̀ kọ̀ tẹ́lẹ̀ fi mí lẹ̀, tẹ́ẹ̀kọ̀ tẹ́ ẹni tí ò fi mí lẹ̀ ló ni mò ń bá pò, ẹni tó lóun ò ní fi mí lọ́rùn lẹ̀ ni mò ń bá pò. Mo sọ fún yẹn, wà lórí ọwọ́ yín. Ẹ wà lórí ọwọ́ yín. Ẹni tó bá fi mí ré máa fi ré, béèyàn fi mí ré máa fi ré, béèyàn fún ọmọ mi ré máa fi ré, téèyàn bá ti fún ọmọ mi ré báyìí, máa dá padà sórí àwọn ọmọ ẹ̀yìn, máa dá wo. Tẹ́ ẹ bá mọ nǹkan tí mò ń ṣe lábẹ́lẹ̀ lórí àdúrà abiyamọ, ẹlòmíì inú yín wà láì kò ní dúró. Ẹ tẹ́ ẹ bá ríbi tó ti korúkọ bá ńlá, ó ò ní dúró, ó máa ká canvas ẹsẹ̀ ni. Ṣé rò pé mi bá ń ṣeré ń bí ni? Èmi ò bá ń ṣeré náà. Ṣé mi fọmọ ṣeré ni? Mi ò bẹ́ anybody fọmọ ṣeré rí. Ohun tí mo tẹ̀ hate láyé mi nìyẹn, kí wọ́n máa fi ọmọ, kí wọ́n máa fọmọ ṣépè, kẹ́ máa fọmọ ré, kẹ́ máa pépè ńláńlá lórí ọmọ. Tí n bá ti bá yín ṣèkan rí, ó nìkan ni mi ò ní wìn nìyí. Ṣùgbọ́n tí n bá bá yín ṣèkan rí, tí mi ò bá yín táyẹ̀ rí, máa bá yín pò wọ anywhere. Àwọn ta lẹ̀ ń bá wí, ta lẹ̀ ń bá sọ nonsense? Kí lẹ fẹ́ fi mú èmi bíbà? Kí lẹ rò pé lè fi mú mi? Ẹ máa máa sọ, ẹ máa máa sọ, ẹ máa ṣe kinní kan, ṣé kinní kan wá ni ńgbà yẹn? Ṣèbóun ló ó support ẹ̀ kó máa búyàn. Mo lẹ́ni tó bá ṣépè fún kó ṣépè fún. Ṣé mo sọ pé mi ò sọ bẹ́ẹ̀ ni? Mo sọ pé mo sọ bẹ́ẹ̀. Ẹni tó bá ṣépè fún, ẹ lè rí ibi tí máa ní kó gbọ́mọ anybody ṣépè. Ẹ dẹ̀ lè rí mi ibi tó ti ń fọmọ ṣépè tí máa fọ ọmọ wọn ṣépè. Mi ò ń ṣe. Tọ́ bá tiẹ̀ ń ṣe gan, máa bá wọn fà á. Ṣé mi máa sá fún yín? Àwọn ta ni? Èmi lẹ fẹ́ máa lo manipulative way fún, èmi lẹ fẹ́ máa lo manipulation fún. Ọ̀rẹ́ òní ká gbé orí mi ni, ọ̀rẹ́ òní ká gbé mi sórí platform yín, ọ̀rẹ́ òní ká gbé mi sórí platform yín. Ẹ kí wọ́n máa ẹ fi mí lẹ̀ o. Kálukú wà lórí ọwọ́ ẹ̀. Mi ò bẹ̀bẹ̀. In fact, bí mo ṣe wà yìí, mi bẹ̀bẹ̀ fún anybody, mi ò wáyàn. Ẹ fi mí sílẹ̀. Ibi tẹ́ ẹ bá mi dé náà la, ibi tẹ́ ẹ bá mi dé náà ni mo dé yìí. Ẹ fi mí lẹ̀. Kálukú wà lórí ọwọ́ ẹ̀. Ẹ jẹ́ platform mi, Ọbalẹ̀ Elizabeth Adébúhárí Adé Tinubu, ẹ fi mí lẹ̀ síbẹ̀. Sílé ògo yẹ kó máa tó lé ògo jẹ ni. Ó yẹ kí kálukú náà kí bóyá ibi kékeré ṣe wà yìí, ẹ̀yin náà lẹ́wọ́ débẹ̀. Ó yẹ kí kálukú máa lo platform ẹ̀. Ẹ máa lo platform yín ká máa fi ṣe nǹkan tẹ́ bá mọ̀ ṣe. Bí mo ṣe wà, èmi report fídíò, mi ò dẹ́ ń ṣe kinní pẹ̀lú yàn. Mi ò, kò sẹ́ni tó máa ní mo rí. In fact, comment, mi ò report èèyàn máa ń.
Máa block ẹni yẹn. Tí n bá rí pé ìnira ẹ̀yin tẹ́ ń ṣe blogger, ẹ̀yin bloggers yẹn, ìnira yẹn fẹ́ pọ̀ ju tèmi lọ, máa bẹ̀rẹ̀ sí report post, máa bẹ̀rẹ̀ sí report any video mi, any voice mi, máa fi kíní sí. Ẹ wà lórí ọwọ́ yín, ẹ wà lórí ọwọ́ yín, ẹ fi mí lẹ̀ kí kálukú wà lórí ọwọ́ ẹ̀. Ẹ wà lórí ọwọ́ yín. 185, ẹ wà lórí ọwọ́ yín. Èèyàn ń ṣe nǹkan tí ò dáa, èèyàn ń ṣe nǹkan, a máa máa wí eléyìí, ẹ máa máa à sọ̀rọ̀ síbi, ẹ sọ̀rọ̀ sọ̀rọ̀, à sọ̀rọ̀ síbi, ọmọ ìgbà ló máa ní ṣe gbígbà yẹn nígbà tó ń bẹ́ nìkan kébí kiri kan, nígbà tó ń bẹ́ nìkan ṣe mọ́ jọ ń búra wọn ni. Everybody jọ ń búra wọn ni now, everybody jọ ń búra wọn ni. Ọ̀rọ̀ yẹn ní kéèyàn tẹnìkan jọ máa ṣe kẹ́ni ẹ̀dẹ̀ làwọn òjò ṣe mọ́ sọ́run wà bẹ̀ mo láàjọ sí mọ́, ẹ̀dẹ̀ wà lórí ọwọ́ yín, èmi àtẹnìyàn òjò sí mọ́, kí kálukú wà lórí ọwọ́ ẹ̀. Kò sọ̀rọ̀ ń bẹ̀, kò sọ̀rọ̀ ń bẹ̀. Tí bá ní mi ò báyọ̀ ṣe, mi báyọ̀ ṣe ni. Èmi ò kí, èmi ò kí, èmi bí mo ṣe wà yìí, mi ò kí sọ̀rọ̀ kí ni mi ò sọ bẹ́ẹ̀. Ta ni mo fẹ́ máa bẹ̀rù nù yín tó máa sọ pé tó yẹ nígbà kan sọ báyìí? Ẹ bá lọ, ẹ lọ wá fídíò 1935, ẹ post ẹ̀mí ìran yín iṣẹ́. Ta lèmi àti ẹ̀jọ́ ní kíní pọ̀ nù yín? Ta lèmi àti ẹ̀jọ́ lọ́rọ̀? Kí ló pa mi àti yín pọ̀? Kí lajọ ọ̀rọ̀ wo lajọ ń sọ? Ṣé ẹwà náà fans mi? Ṣé ẹwà náà tó ń rajà lọ́wọ́ mi ni? Ṣé ẹwà náà àwọn tó fẹ́ tó jẹ́ pé most of you, ẹni tó fẹ́ kí n ṣubú ló pọ̀ láàrin yín? Ẹni tó fẹ́ kí n ṣubú ló pọ̀ láàrin yín náà. Ẹni tó fẹ́ kí n ṣubú ló pọ̀ láàrin yín. Ṣebí bí bọ́tà mi ṣe máa ṣubú tó jẹ́ àwọn kọ́sọ́ àwọn ìtẹ́ ìpolówó fún ẹ̀ fẹ́ ta tiwọn, òun lẹ̀ ń lé káyìn lè máa rówó tiyín. Bọ́tà mi ṣe fẹ́ ṣubú tó jẹ́ pé àwọn tó ń àwọn tiyín tó jẹ́ pé wọ́n fẹ́ tajà tiwọn, òun ni most of you ń lé. Tọ́ èmi fúnra mi mo mọ̀ pé kò ṣe gbèyàn tó ń bá mi sọ̀rọ̀ ló like mi. So tó bá ti mọ̀ bá ara ẹ̀ tó dẹ̀ fẹ́ pẹ́ lórí bíbẹ̀ mi dẹ̀ máa pẹ́, mo mọ̀ bá ara mi, ọjà mi ni mò ń tà. So kálukú wà lẹ́nu ẹwọ ẹdó sórí platform yìí o, ẹdó mi ìwé yàn kiri, mi ò dẹ̀ kíyàn. Àwọn tó tí wọ́n jẹ́ tèmi ni màá kí. Tí bá ti wẹ̀ díẹ̀ tí mo rí pé ẹni yìí, ó dàbí pé ẹni yìí ṣe tèmi díẹ̀, màá kí. Ìwé sí mi bóyá ó post gan, màá rẹ́rìn bẹ́ẹ̀, ó lè rí mi. Ẹ fi mí lẹ̀, mi ò bá èèyàn kankan ṣe, mi ò bá yín ṣe. 185 lélẹ̀, ẹ fi mí lẹ̀, mi ò bá yín ṣe, torí ìfẹ́ afádìyẹ òdenu, ìfẹ́ afádìyẹ òdenu. Ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀. 185, kó ṣe gbé èèyàn tó ń bá mi rẹ́rìn ló like mi. Èmi gan fúnra mi mọ̀, ẹ nídàá ti sọ fún mi, ẹ nídàá ti sọ fún mi. Prophetess ni mí, mi ò kàn ní ṣọ́ọ̀ṣì ni, ìpè ló ń ṣáájú. Ọlọ́run máa ń fara mọ̀ mí bí mo ṣe wà, Ọlọ́run fara mọ̀ mí, máa ń rí vision fúnra mi. So tí n bá ní mi ò báyọ̀ ṣe, mi ò báyọ̀ ṣe. I stand on my own. Mo dá jókòó mi bí mo ṣe wà yìí ni. Torí ẹ ó ẹ mi gbogbo last year, gbogbo tẹ́tẹ́ máa rí mi, máa comment, máa lọ platform kiri. Mo mọ̀ mọ̀ mi ò lọ sórí platform àwọn èèyàn mọ́. Ẹ lè rí mi, ẹ lè rí mi, ẹ lè rí mi bẹ́ẹ̀. Mo mọ̀ mọ̀ ni, torí mo fẹ́ kó jẹ́ pé gbogbo ìgbà tí àwọn èèyàn bá ti ń ṣépè àbí bóyá ń pe ògùn, wọ́n ń pe, wọ́n ń ṣẹ́ ìpè kan, wọ́n ń sọ̀rọ̀ kan, mo fẹ́ kó yẹ pé nígbà tí n bá máa sọ fọ́lọ́run mi pé Ọlọ́run mi o, ṣó rí mi o, ọkàn mi ni kò fi sán. Irú example sí bí mo ṣe lọ na aṣọ ìsókè, kò ṣe pé bí mo rí lórí platform ẹ̀ mo wá bá a níbì kan, kò ṣe bí mo rí níbì kan, kò ṣe pé bóyá ẹnìkan ṣe chat, bóyá ńgbà tó ṣe chat, àwọn èèyàn ẹ̀ tí ó jẹ́ pé fans ẹ̀ tí wọ́n ń tarú ọjà mi, mo sáré lọ wò wọ́n, lọ wò wọ́n, mo lọ wo nǹkan tó tèmi ni mò ń ṣe, tèmi ni mò ń ṣe. Kíkálukú ẹ wà lórí ọwọ́ yín, ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀, torí gbogbo most of ẹ̀yin tẹ̀ ń pera yín bloggers, bójúbójú abatẹnijẹ́ ló pọ̀ jù láàrin wọn, abatẹnijẹ́ ló pọ̀ jù láàrin wọn. Mi ò understand rárá. Ọmọ yẹn òkè tí mọ́mọ́ ẹ ló fẹ́ wá gba ọmọ ẹ fẹ́ gba ginger. Báwo ni mo sọ mo ní ẹ má kó cash wá. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fi mí lẹ̀. Mi ò tí n bá fẹ́ ṣènáwó, tí n bá ti ránṣẹ́ sí ẹ, Tó bá yẹ pé mo ránṣẹ́ sí ẹ, tí n bá ti ránṣẹ́ sí ẹ, ẹ wá wá àwọn tó ń yọjú ń ta kí náà boys fẹ́ ẹni ọlá àwọn olóhùn náà ṣe ṣáwọn ṣé kìí ṣàwọn àwọn staff ṣàmà lélẹ̀. Ṣé ṣàmà náà wá àti mọ̀ wọ́n àwọn ará oní kíníkíní ni. Ẹ wà lórí ọwọ́ yín o, ẹ wà lórí ọwọ́ yín. Bí mo ṣe wà yìí, kébì àtẹ̀jọ́ máa jọ ṣe gan, kálẹ̀mí àtẹ̀yìn àjọ ń travel gbogbo every time, kájọ máa travel, kájọ máa lọ sí travel báyìí, mo ń travel, kájọ máa travel. Kò sí bá a ṣe lè jọ travel tó, you understand? Kò sí bá a ṣe lè jọ travel tó, owó máa pọ̀ jura wọn lọ. Èèyàn méjì ò lè jọ máa ṣòwò kówó má jura wọn lọ. Nǹkan kan máa wà, ẹ máa fi envy ara yín. Nǹkan kan ó máa wà tẹ máa fi envy ara yín. Ẹ gbogbo yàmàyàmà tó ń sọ lórí social media ń sìn, ṣé gbogbo everybody náà ń gbọ́? Ṣe bọ́ ọ̀rẹ́ ni, ṣe bọ́ ọ̀rẹ́ àwọn tó ń súnmọ́ra wọn. Ẹ̀yin ẹ wo àwọn, ẹ wo orí social media yìí, àwọn ọ̀nà súnmọ́ra wọn tó ń ṣe dáadáa, tẹ́ rí pé ìgbà wọn láàsì. Kò sí, kò sí àwọn fake ẹ̀rín, fake ọ̀rẹ́ tí ò dénú ní everybody wọ́n bára wọn ṣe. Fake ọ̀rẹ́ tí ò dénú ló ń bára wọn ṣe. Bí mo ṣe wà, tí mo ṣe wà ní Nàìjíríà, ká ní mo fẹ́ ṣe group, mo fẹ́ ṣọ̀rẹ́, tí n bá fẹ́ ṣe group, mo fẹ́ gbé club jọ, mo fẹ́ káwọn èèyàn kájọ máa lọ sóde, kájọ máa ṣe. Tí n bá fẹ́ ṣe, tí n bá announce ẹ̀ sìn, mi ò lè rí less than èèyàn 50 láàrin one hour tọ́mọ náà fẹ́ kájọ ṣẹgbẹ́. Mi ò ṣe nì, mi ò ṣe nì. Ẹgbẹ́ kan tí mo ń ṣe láyé mi, ẹgbẹ́ ọmọ ìlú ni, Ẹ̀gbá Royal. Kò dẹ̀ sí bẹ́ẹ̀ ṣe lè sọ pé nǹkan ṣẹlẹ̀ ń bẹ̀. Àwọn èèyàn á sọ fún mi pé ẹ lè rí mi lóde. Mi ò ń lọ òde, mi ò ń lọ sóde, mi ò ń lọ sóde. Òde méjì tí mo lọ láyé mi, ìkan, ìyá lọ́jà ọba wọlé. Ṣe mọ̀ pé ìyá lọ́jà ọba lọ wọlé yẹn, she is my political associate, she is my political associate. Òṣèlú ló pa wá pọ̀, not that close friend like mi mọ bí wọ́n ṣe ń sọ, mi ò mọ bọ́n ṣe ní close friend. Àwọn tó súnmọ́ mi, tó yẹ pé wọ́n súnmọ́ mi dáadáa, tí n bá kà wọ́n, they are just 10, and six of them wọ́n sí Nàìjíríà. Six, ìkànṣẹ́ fẹ́ wá lé, ṣe fẹ́ wá sílé, you understand? Tí yẹn bá wà around, ẹ máa rí da àwọn yẹn tó yẹ kó close mọ́ mi. They are just six of them tó jẹ́ six tó wà l'abroad, mẹ́rin tó wà Nàìjíríà. Even àwọn mẹ́rin tó wà gbà, mẹ́ta wà, ìkan lọ ń bọ̀ ni. Àwọn yẹn mo lè sọ pé top 10, 10, 10 tí ó yẹ pé wọ́n máa ná àwọn èèyàn mi, mo fẹ́ ṣe nǹkan, máa rí wọn bẹ̀. Mi mo bá ṣe yàn rẹ̀. My close friend tá gbogbo èèyàn mọ̀, ẹ ti máa àbúrò mi ni ìyáàlẹ́ àyẹn, ó ló máa ń tẹ̀lé mi káàkiri, ó ló máa ń tẹ̀lé mi káàkiri. Ó ti kó síta lọ, kólẹ̀ kólẹ̀ kólẹ̀, ẹ kó gbá bíbà. Ó ló máa ń tẹ̀lé mi káàkiri, ó làbúrò mi. So I don't know how to make friends, because when you make friends, even by the time tó bá ní ẹni yìí pé kíní ó ní ọ̀rẹ́ tó bá lòun báyọ̀ ṣe, tó jẹ́ pé ẹni yẹn ó ti ṣe nǹkan kan, inú ẹ̀ ò dùn sí ẹ o, bóyá o ṣẹ́ o àbí nǹkan kan, ó ní mọ̀ pé bóyá o ṣẹ́ nìyẹn, á kàn déédéé break lójijì. Wọ́n á kàn déédéé, ẹni tó ṣẹ̀ lọ́kàn ara ẹ̀, wọ́n máa ń pé kí ló pa wá pọ̀, bóyá nǹkan, wàá kàn rí pé ẹni yẹn break, wàá kàn rí pé kò ṣé, kò yẹ, kò ta sí ẹ mọ́, ó kàn ń ṣe bákan lórí ọ̀rọ̀ orí social media yìí. Tẹ́ bá rí ibi bí ẹlòmíì ṣe gbèrú, ẹlòmíì gbé ọ̀rọ̀ orí social media irú bí ìgbà tó jẹ́ pé ẹni tó love gan dénú, wàá kàn déédéé rí pé á kàn create hatred kan, wàá máa wò pé ah, torí kíni, torí kíni? Ẹlòmíì ibi tó gbé ọ̀rọ̀ orí social media yìí, níbi tó gbé ṣe tífẹ́ yẹn tiẹ̀ yẹn gbé jẹ́ ní ogún tó jẹ́ lógún dé, ó prefer ẹni tí ò lè rí, tí ò lè bá sọ̀rọ̀, Tíyẹn ò lè bá sọ̀rọ̀, ó prefer kí ó lose ẹni tóun àti ẹ̀ tọ́jọ́ jẹ́ ọmọ family lọ. Máa wẹ̀ lómi, àmà sọ pé èmi àǹtí mi, tèmi àǹtí mi ṣe tẹnìkan, èmi ṣe tẹnìkan. Ẹ worú àwọn life bẹ́ẹ̀, ẹ worú life bẹ́ẹ̀. Bí mo ṣe wà yìí, ọmọ ìyá mi ẹ náà, ìyá mi máa dó ibi kan náà la máa dó sí nínú ọ̀dọ̀ tiwa. Àwa ó lè rí kí ní àwọn àbúrò mi wọ́n ṣe nǹkan kan, àbẹ́mi ṣe nǹkan kan, àbúrò mi gbà. No, my children, my àwọn àbúrò mi, all my siblings, gbogbo family wa, ibì kan la máa dó sí. Àwa ò kì í ṣe báyìí. Àwa tó tá a jẹ́ ọmọ ìyá mi o, mi ò sọ extended family, they are nobody to me. Because when I see ẹlòmíì tó yẹ pé bóyá àwọn ìmọ̀ àkọ́ máa pé kí ló ń ṣe lè, bóyá ẹlòmíì tó ti ń ṣe dáadáa sí ẹ, máa ra àwọn ẹlòmíì gan tó ń ṣe dáadáa sí ẹ, tí má kàn rí pé àwọn tó yẹ pé ńgbà tí gbogbo kókó sì síwájú èmi àti Jàgùnmẹ́ yìí, máa kàn mú kàn tí ń ra àwọn attitude àwọn kankan, máa wọ̀ ní kí ló ń ṣe ẹ̀yà wèrè ni, ta ló ń bá yín ṣe? Who know you? Are you my mother? Are you my siblings? You are not my siblings. Ẹ pọ̀ sókè rajà abẹ́ ń ṣí èrè. That is me. Èmi ò rànyàn, mi ò hide feelings mi, mi ò hide, mi ò kí máa hide feelings mi. Even máa ń wo kíní yẹn gan. Tí o bá jẹ́ ọmọ inú ibi tí tèmi àtẹ́jọ́ ń lọ sínú ìjọ lọ́hùn, tá a jọ wà nínú ìjọ kan náà, tó bá wò pé bóyá ó ń ṣe kíní kan lórí social media, ó wá fẹ́ gbé sọ́kàn, ó wá ń wò mí, ṣé kò yẹ? Ìwọ ló ní problem ẹ̀. Èmi, àdúrà tèmi máa gbà nínú church, ìwọ ló máa gbógun lọ́lé, because number one, èmi àti ẹ ò lè jọ wà nínú ibì kan náà tá a jọ ń bẹ Ọlọ́run sọ̀rọ̀, tó wá máa ń sọ pé love tí wọ́n ní, love ẹ yẹn, ó wá ní love yẹn, ẹni tó ò lè rí, tó wá ní hatred yẹn, ó gbé wọnú church, ìjọ Ọlọ́run, tó ń wo ẹni tí wà àti ẹ̀jọ́ ń bẹ Ọlọ́run nínú ìjọ kan náà, tó jẹ́ pé orí ọ̀fẹ́ kan náà lẹ́jọ́ ń jẹ papọ̀, tó wá ń ṣó pé o ò lè rí nǹkan kan gbà wájú Ọlọ́run, torí ó ti dalẹ̀ ìgbàgbọ́. You understand? Ó ti dalẹ̀ ìgbàgbọ́. Ibi tẹ́yìn kọ̀ọ̀kan ṣe ṣe wèrè orí social media yín dé nìyẹn. You will ẹ máa kéèyàn di tọ́ tútù sínú kó tu funfun jáde. Ńgbà tó bá tẹ́yìn kọ̀ọ̀kan bá worú mi bíi pé bóyá o mọ̀ mí délédélé, kó wò mí délédélé, kó wò pé kọ́ máa torí ẹ̀. Ìgbà tọrọ tọ́yìn kan, ọ̀rẹ́ mi kan tí mo rí ibi tó lọ ń like ibi tó ti ń ṣépè fún ọmọ mi nígbà yẹn, mo fọlọ́ búra, mo block ẹ̀yìn, torí mo wò pé ṣé love yẹn náà ló ó lè kọjá. You might not like me, but o gbọ́dọ̀ rí ibi tán ti ṣépè fún ọmọ mi kó like it. Definitely you are showing me fake love. Bẹ́ẹ̀ mi ṣe ìdájọ́ ọwọ́ tèmi lẹ́sẹ̀kẹsẹ̀ ni ẹni ẹlẹ́sẹ̀kẹsẹ̀ mo block ẹ̀ ẹ́. So o lè hate mi débi pé kọ́ ní kọ́ta mi fojú sunkún ọmọ kó lọ like. Ah, irú èèyàn bẹ́ẹ̀ yẹn máa sá fún wọn, and that is me. Ibi tẹ́yìn kan tẹ́ gbé yàwé orí social media yín dé nìyẹn. Kí wọ́n má bẹ́ mi fi gbádìgbádì ṣeré. Mi ò fọ ọmọ mi ṣeré èlólélẹ̀. 220, 220,000. Èmi ò fọ ọmọ tèmi ṣeré o. Mi ò bá wọn, mi ì ṣeré dé gbogbo bẹ̀ yẹn. Aṣọ ẹ̀ 3.3 kg ni. Ẹ rí, ó délẹ̀ gan ni. Gbogbo àwọn kìíní inú ẹ̀ yẹn, ẹ wò ó, 220,000. Èmi ò bá èèyàn ṣeré débi wo bádìgbàdì. So tí n bá wá ń complain, tí n bá ń sọ̀rọ̀, tínú mi ò dùn, tí mò ń bínú lórí nǹkan tó ti family mi ni, èmi ni, inú ilé mi ni, not yours. Kò kàn ẹ́, kò kàn ẹ́. Bẹ́ẹ̀ èèyàn kankan tẹ́ bá ti lè sọ, tẹ́yìn fúnra yóò bá mọ̀ pé àkíní yóò dá lóòótọ́, tó bá fẹ́ dá sọ̀rọ̀ yẹn, tó mọ̀ pé kò dá gẹ́gẹ́ bí abiamọ, ó wá láìkẹ́ nìyẹn nìyẹn. Ah, ìyọba ńlá, mo expect kó sọ, kó mú ọgbọ́n orí sí i, pé ó yẹ kó fi ọgbọ́n orí sọ tó tọ́. Ìfẹ́ yẹn máa ń pọ̀ jura wọn lọ, accepted, but fi ọgbọ́n orí sọ. Má sọ nísọ̀n tó máa mú èmi, tó máa run èmi inú wá. You don't bring rubbish to me and say, "Madam, ẹ fi ọmọ yẹn lẹ̀, ti ju gbogbo yẹn lọ." Mo ìyá kan tó wá mi tó máa fọmọ yín ṣépè, mo wá fi àwọn pages kan mo ní sórí sórí wá ní, ah, eléyìí pọ̀ lóòótọ́. Ah, Ẹ̀hẹ́n, èmi mo mọ nǹkan tó ń ṣe mí nà. Tó bá fọmọ ẹ ṣépè, tó rí tó ọkọ ẹ wà láyé, tó ń gbé kíná tí ń pèlè lórí, how will you feel? Kéèyàn kan máa sọ ẹ ṣebí ńgbà kan wọ́n ṣe fẹ́ ńgbà kan àwọn ẹnìkan. Ẹ má gbé wèrè wá bẹ́ mi bí o. Kálukú wà lórí ọwọ́ ẹ̀. Don't use my matter. Nǹkan tó ń ṣe mí lèmi, mi ò jẹ́ pé èèyàn kankan tá mo pè mí pé kó wá bá mi jà. Èmi fúnra mi mo tó jàrá mi gbé tí Jésù wà lẹ́yìn mi, táwọn abiyamọ tó dúró rí dẹ̀ wà lẹ́yìn mi, abiyamọ ọkùnrin obìnrin wà lẹ́yìn mi. Tí n bá ṣe nǹkan tí kinní yẹn ò bá gbé mi, kò yẹ kí n ṣe nà. Ó gbé mi, mò ń gbà ládùn Ọlọ́run dẹ̀ ó ń dáhùn àdúrà mi. Tẹ́ bá wá fẹ́ ní káwọn èèyàn mo I so appreciated the woman. Woman yẹn kọ message yẹn, maybe the woman bóyá bí London àbí nǹkan báyìí. The woman bó ṣe sọ gan, ó tún parí ẹ̀ pé ẹjọ́ ìyá ọkọ mi, ó tún fi ìyá ọkọ mi sí. Mo kàn wọ́n pé ta ilé, but I don't know the person. Ẹni yẹn kọ̀rọ̀ pẹ̀lú orí pípé. Tó bá ń báyàn ṣe, tó bá mọ̀ pé ò fẹ́ wàhálà fẹ́ nìyẹn, o ò ní máa rú sí, o ò ní máa kí ẹsẹ̀ sí, o ò ní máa wò pé wèrè a máa jọ fà á ni. Wèrè ó lọ fẹ́ bèbè fà ẹ ní wèrè tẹ́lẹ̀ bá mi fà. Lẹ́yìn pé gbogbo ẹ̀yin tí mi ò fọmọ yín ṣépè, kí n dá padà fún yín. Ẹni bá ní kí n sunkún ọmọ, ẹ̀yin mímọ́ bá mi gbọmọ lọ́wọ́ ẹ̀, bá mi gbọmọ dànù lọ́wọ́ ẹ̀, jẹ́ kọ́mọ ẹ̀ ó ṣàìsàn. Ẹni bá ní kí n sunkún ọmọ, tó bá jẹ́ tó bá tọmọ ẹ̀ bá ti ń bímọ, Ọlọ́run bá mi dá láàmú, bá mi fọmọ tó ní dá láàmú, jọ́ máa rú kiri. Èmi gan máa bèrè. Ẹni bá ní kémi, èmi ọba Elizabeth ni, mi ò sọ tẹlòmí. Tẹ́ ẹ bá mọ nǹkan tí mò ń ṣe lọ undergroundly, mo fi Ọlọ́run búra, ẹlòmí ò ní ẹ ní dá sọ̀rọ̀ tó wà lẹ̀. Ẹ jẹ́ kí ẹni tó ẹni ológun forí gbógun ẹ̀, ẹ máa jẹ́ kó ológun forí gbógun ẹ̀ ní. Ìgbà tí mo máa rí ọkọ mi, ṣé mo iye táwọn ìyá ẹ̀bí ni 14 ní ìkúnlẹ̀ 14, ìkúnlẹ̀ 14. Mo bá àwọn mẹ́rin, àwọn mẹ́rin àlàyé ni mo bá lọ́wọ́ ìyá yẹn kó tó kọ́kọ́ mi nìkan. Ẹ mọ iye àwẹ̀ tí mo gbà ni, ẹ mọ bí mo ṣe bọ́ Ọlọ́run mi sọ̀rọ̀ ni, ẹ mọ nǹkan tójú mi rí ni kó tó kóhun nìkan. Ẹnìkan á máa jókòó síbì kan, èèyàn kan wá jókòó comfortably, wàá bá mi kọ rest in peace ṣe, wàá ní pé kí gbogbo òórùn ẹ̀ kẹ́ kó sínú mọ́tò, àtọkọ àtìyàwó àtọmọ, kí gbogbo yín kẹ́ ẹ má jábọ́ sórí sínú, kí mọ́tò yín má l'accident, kí gbogbo yín kẹ́ ẹ kú pọ̀. Wàá ní kí ní kẹ́ ẹ má 185, wàá ní 220,